TV wòsùwòbí.
Wàmán ahlan wa sahlan. Rẹ̀mí Àlùkòní. Alhamdulilayi. Mo ní mo fẹ́ sọ̀rọ̀ láàrin.
والله ذو الفضل العظيم.
وأن الفضل بيد الله يؤتي ما يشاء والله ذو الفضل العظيم.
Àyà kan ṣo tí mo fẹ́ lò fún ẹni. Wọ́n á sọ ní Súlẹ̀ Mùnírù Dìní, bàbá ọmọ tèmi níjọ́ wo àná tá a kóhun náà jáde. Bàbá amókòwò ń láyé ńjọ́ náà. Àwọn ni wọ́n jẹ́ àfa àgbà ńjọ́ náà bí Sàmàdárì ti wá jẹ́ àfa.
Ọmọ lè rí ayé, ọmọ lè yẹ. Ọmọ lè rí ayé o, ọmọ lè yẹ. Dúró tì ní gbọdọ̀jọ́ ògbó, ọmọ aṣọ. Ọmọ làṣẹyìn lè ta ní òun lè dè ní tó kọjá mọ́, ọmọ lè yẹ. Ọmọ làṣẹyìn lè.
Ọmọ tó tún jẹ́ orúkọ tuntun, American name, Chinese, oríṣiríṣi lẹ́nu Zulu, Chinese, okay. Oya, grandfather Chinese oh. Grandfather Chinese. Sule, grandfather Chinese oh. Grandfather Chinese. Oh, Baba Shana. Oh, Baba Baba Tunde. Oh, Baba Dàgbà tí wọ́n mọ̀ ní kò kí ẹ. Baba Chana. Grandfather Chana. Oh. Grandfather Chana. Oya, ìjọba ti dúró ẹ̀ torí ṣe. MS fún ìkàlẹ̀ gbogbo ara mo fi kí ẹ. Musibawu Àbújá o. Musibawu Àbújá o. Musibawu Àbújá o. Musibawu Àbújá o. Oya, gbogbo tèmi dúpẹ́ lórí màlúù. Àlùwàlá ilé ayé, ara mi ó gbà sùúrù. Bí o bá gbà sí pẹ̀lú, Mùsùlùmí ò gbọ́dọ̀ kí. Àti dájọ́ eré, ọjọ́ eré ọmọ ti dé. Ọlọ́wọ́ ẹjọ́ rẹ̀ o,
Owó akẹ́lẹ́sẹ̀ ìjọ.
Gbogbo táwa dúpẹ́ lé lórí
Àlóyé wa.
Máa mú kò
Lórí ayé wa. Ọba tí kò yí padà, ó ṣe ó bàbá.
Orí dowó orí dọ̀là ló mú mi lè gba ọ̀pẹ. Owó bàbá bàbá Túnde. Sulaimon. Àlìyájì wẹ́wẹ́ ànábì ló gbé mi wá síbí. Owó làbí kú ìkàlẹ̀ gbogbo ara mo fi kí ẹ. SP èèyàn pàtàkì tó ń bẹ láwùjọ. Kò sí ọmọ ẹlẹ́mọ̀rọ̀. Lójú rírí ṣe rẹ òní dúró, àríṣe kọ́lọ́run má fi sọ̀rọ̀ sí. Number one. Ọlọ́run mi tètè ṣọlá, dábì lọ́wọ́ lásìkò mi. Thank you. Màmá mi dùn lọ o,
Ó máa fẹ́ jẹun ọmọ.
Nítorí màmá wẹ́wẹ́ ànábì tó tún rọ́mọ mọ́mọ́. Ẹ jẹ́ ká bá dúpẹ́, ká bá yọ̀.
Màmá nìyẹn.
Sábì àmọ́ bá rọ́mọ mọ́ láyé. Ká tó sọ pé kó rọ́mọ mọ́mọ́. Ọ̀rọ̀ náà ó jọ pẹ́ lọ. Ó já sọ pé. Àjísọ́lá mọ́, èmi bá wọn dúpẹ́. Ẹlẹ́dùmarè ló kúkú fún ẹ ṣe. Orọ́mọ orọ́mọ mọ́. Àjísọ́lá ìmọ̀nà mo bá wọn dúpẹ́.
Congratulations.
Olúlu MC Musiliu máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Owó bàbá bàbá Túnde orí ìgbádùn àtòrí iṣẹ́. Ẹ jẹ́ ń bá grandma dúpẹ́. Màmá Súláì mọ̀nà àtàwẹ́wẹ́. Bí ìyá bá bọ́mọ lóríire, tọ́mọ náà bá tún bímọ, tó tún rọ́mọ mọ́. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ mọ́ omi abiyamọ ni. Torí pé èrè apẹ́ ìgbà pẹ́, ilẹ̀ ní tó mẹ́ni tí kò ń pẹ́. Bóbi ẹni bá ṣe rere, àwọn òbí tó ṣe rere ló máa rọ́mọ mọ́mọ́. Iṣẹ́ Elédùmarè ni. Ọlọ́run mi tètè ṣọlá, dábì lóhùn lásìkò mi. Màmá mi dógó lọ́wọ́,
Ó máa fẹ́ jẹun ọmọ.
Ààrẹ ààrẹ.
Ọ̀rìṣà bí ìyá òsì o,
Ìwọ lálábàárò ọmọ.
Ṣọ́ba lọ́dún, Prince Ọlọ́ládé gbajúmọ̀ mi, ẹ bá mi kí ṣọ́ba lọ́dún. Ó ṣe gorí ọlá. Apá ọmọ bàbá òye. Ó ṣe ó gàbà, ó ṣe mo dúpẹ́. MS gbogbo Àbújá lọ́wọ́ ẹ̀ ń lọ àmójútó. Bọ́dà tèmi ni tó tọ́ mi láti kékeré. Ó ṣe Músíbàwù Àbújá o.
Òṣèlú sí báwo Àbújá o.
Thank you for coming.
Ẹ̀sọ́ Lagos bí kalẹ̀ bò kí ẹ. Ẹ bá mi tọ́jú Olúwa ṣeun. Aláṣẹ SP Intercontinental Hotel tó ń bẹ̀ lébùté mẹ́ta. Òun pẹ̀lú wẹ́wẹ́ àdánbì ìbejì mi lọ́jọ́ ń ṣe. Ọmọ Akínsọ́yà MC Musiliu òsọ́gbà lọ́sọ̀dì àpolú ọmọ. Tí lọ́ọ̀fù yìí bá ti jáde, ẹ bá mi fáwọn tèmi. My name is Lanre Tẹríba, àtúnṣe.
Introduction.
Ọkùnrin ọkùnrin kú mi, kúrò mímí kì í ṣẹlẹ̀, kúrò mímí kì í ṣẹlẹ̀. Ọ̀rìṣà bí ìyá sí o, ìyá làlábàrò ọmọ.
Màámi.
Oṣù mẹ́sàn-án ni mo gbé pẹ̀lú ibi nínú ìyá mi. Àṣẹ Olúwa ló yà mí àbí kó má jẹ́ àrùn fìfọ́ láyé. Ṣé púpọ̀? Bá mi kí Sáúdí. Pẹ̀sùn ọ̀làkù. Bíyí kalẹ̀ gbogbo ara gbogbo kí ẹ. Ọmọ ọ̀làkù pẹ̀sùn. Wàsíù ọmọ ẹlẹ́mọ̀rọ̀ o. Báyọ̀. Bá mi tọ́jú gábà dáadáa. Ọmọ bàbá ooo. Gábà ọmọ bàbá ooo. Gábà ọmọ bàbá ooo. Gábà ọmọ bàbá ooo. Àwọn àbá aládùúgbò kò ní ọ̀rọ̀. Àtúní kí sàmbà kò tẹ̀lé. Àmọ́ lọ́wọ́ yìí ẹ wá gbọ́ pa kọ́ṣọ̀ tó lékún tó ta létí. Abẹ̀rẹ̀ nígbà tó rí ṣe o. Ayọ̀ ẹ̀sán. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. MC kò sẹ́ni bá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni bá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Olúwa.
Ààrẹ.
Alájà Ràṣídá. Màmá mi kún bèbí ẹ tọ́jú alájà Ràṣídá. Ó yá bọ́lárùn bá lè tẹ ilé ọ̀gá. Ó yá
Ìlú ọba ní mo kọ̀ wọ́n dáadáa.
Màmá wa ní kún bèbí alájà Ràṣídá. Bọ́lárùn Ọlọ́run bá ti fọ ohun sókè. Ó mọ̀mọ́ bàbá tún ní. Màmá rí sí kàtì. Òrìṣà bí ìyá sí o, ìyá lálábà rẹ̀ mọ́. Ẹ bọ̀lá ló bá ti fọ ohun sókè. Èmi lára kan tí mo fẹ́ dá. Ọ̀rọ̀ bá mi bá ìlú ní bàbá o. Bá mi bàbá o. Ìrìnlẹ̀ lọ́dọ̀dọ̀.
Sáré tẹríba, ọlọ́yọ̀ bíbí.
Ìyẹn bá sọ́bì ọ̀pìn kalẹ̀ gbogbo ara mo fi kí ẹ. Sọ̀bì ọ̀báyọ̀. Wọ́n bá bẹ̀rù wọn bàbá o.
Ìyàlẹ́ ọ̀nà gbígbà.
Oṣù.
Oṣù lóhùn yóò bá ìrọ̀lá. Àjẹkù lóhùn yóò bá ìrọ̀lá. Ìbèrè tó lóhùn yóò bá ìrọ̀lá. Alárùkà tó lóhùn yóò bá ìrọ̀lá.
Òun yà sọ pé ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀ ó.
Ìbànújẹ́ ìgbà kan.
Kò sọ́gbà ló ṣe ìyàtọ̀ ọmọ. Ẹtí ó ti mú ẹgbàgbé gbogbo rẹ̀ ó.
Ìbànújẹ́ lọ,
Ìgbẹ́ máa ṣe bẹ̀rù
olórúkọ ńlá lọ́lọ́lọ́lọ́lọ́.
Kábíyèsí
ọba tó lọ́dọ̀
tó parí ayé.
Èmi máa ṣe bẹ̀rù.
Ẹ̀ǹtí torí pé ó gbà mí o.
Owó ti bà mí, gbọ́dúngbọ́dún ló ń pè wá àwọn eléyìí ò ṣẹ́rú owó.
Wọ́n bá ti kúrẹ́ àtòrí ṣe.
Wọ́n máa nà bí ẹni pé wọ́n ló ń tẹ̀wọ́.
Gbẹ̀mí bá ti ráwọn tèmi nígboro.
Òkú òbí ti sọ̀rọ̀.
Bí bá ti rí Mùsíbáwò àbídá òkòkò mo ti sọ. Bí bá ti rí rọ́bà náà fi nígboro.
Òkú òbí ti sọ̀rọ̀.
Bàbá ọmọ bàbá òwe.
Òkú òbí ti sọ̀rọ̀.
Bí bá ti rówó làbí.
Òkú òbí ti sọ̀rọ̀.
Ìṣọ́ta lójú.
Òkú òbí ti sọ̀rọ̀.
Wàsíù ọmọ ọlọ́mọ.
Òkú òbí ti sọ̀rọ̀.
Bàbá ọmọ bàbá òwe ẹ̀yẹ.
Òkú òbí ti sọ̀rọ̀.
Bí bá rí sọ̀fì ọ̀páyọ̀.
Òkú òbí ti sọ̀rọ̀.
Ó ṣe sọ̀fì ọ̀páyọ̀.
Òkú òbí ti sọ̀rọ̀.
Ìlẹ̀ sọ̀fì ọ̀páyọ̀ mi.
Òkú òbí ti sọ̀rọ̀.
Báyọ̀ ó máa bí o. Rọ́bà
Owó ti bà mí. Gbọ́dúngbọ́dún ló ń pè wá àwọn eléyìí ò ṣẹ́rú owó.
Sọ̀fì ọ̀páyọ̀ ó bá ti dórí ọkùnrin ṣe.
Àwọn ọ̀nà bí ẹni pé wọ́n ló ń tẹ̀wọ́.
Bẹ́ẹ̀ni bá ti ráwọn tèmi nígboro.
Òkú òbí ti sọ̀rọ̀.
Olú ọmọ ló wà lọ. Ẹtí mo ti ní ológun. Èèyàn wá lọ́nà bí kọ̀ríkọ̀rí bàbá olóyè tó ga. Wọ́n pa ọtọ́jú owó làbí. Owó lé ọba tó wà lẹ́yìn rẹ̀ kó má padà lẹ́yìn rẹ̀. Yàtọ̀ sọ pé àádọ́rí ṣe orí kò gbọdọ̀. Yàtọ̀ àádọ́rí ṣe orí kò gbọdọ̀. Àdórí ṣe orí kò gbọdọ̀ dúró.
Àdórí ṣe orí kò gbọdọ̀ dúró.
Mo ní àdórí ṣe orí kò gbọdọ̀ dúró.
Chris Ìṣọ́ba lójú kúrú kalẹ̀ mọ́ kí ẹ. Àtìtẹ̀ báyọ̀ ẹ bá mi kí sọ̀rọ̀ Báyọ̀. Òṣìṣẹ́ balógun America connection ṣọ́ba lójú. Ṣọ́ba lójú l'Amẹ́ríkà ẹ̀kú àdúró tì wá lọ́jọ́ gbogbo.
Face TV wòsùwòbí.